Yọ ọmọ tí Jésù ṣe. Jésù jẹ́ pé ẹnu lásán ló fi ń sọ pé máa lọ àti mọ ẹ lára dá. Ẹnu lásán ló fi jí òkú. Àbó ògbà kó jí òkú Lásárù ẹ́?
Òkú ọjọ́ kẹrin.
Ọjọ́ kẹrin, kí ló fi jí?
Ẹnu ni.
Ọpẹ́ Olólùwà, mo dúpẹ́ kó máa ń gbọ́ tèmi. Lásán ó sì kúrò àyàn lè dá ó ní jáde àlàyé ní oṣù ẹnu, ṣùgbọ́n wá dẹ̀dá fojú yìí. Ṣùgbọ́n tó ṣe, ó bu yẹ̀pẹ̀ amọ̀. Ṣùgbọ́n pé oògùn lámọ̀ tí ìta bá ń ṣe ọmọdé, ẹ lọ mú yẹ̀pẹ̀ bù, ẹ sè é kó jiná dáadáa, kó jiná dáadáa, kó jiná dáadáa. Ẹ fìtẹ̀ pẹ̀lú aṣọ lásán, kẹ fìtẹ̀, kẹ fún díẹ̀ mu, kó máa fi kó fi wẹ̀, á sá lọ. Ìta lè máa ń fọ́ ojú èèyàn.
Ó máa ń lọ́yàn.
Ìta máa ń fọ́jú èèyàn. Ó lè mú amọ̀ yẹn fi sójú yẹn, ó lè ní kó lọ wẹ̀, ó lè lọ wẹ̀. Ojú yẹn kọ́kọ́ rí bàbà pé òun rí igi kékeré kan. Jésù tó wá súre fún ojú ìta ló kọ́kọ́ ríran rẹ̀, kò tí ì súre fún ojú inú. Ó ríran pẹ̀lú amọ̀. Ṣé yẹ̀pẹ̀ tí Jésù rẹ̀ ṣé òògùn ni?
Egbògi ni amọ̀ náà nínú.
Ẹ̀hẹ́n. Ṣé yẹ̀pẹ̀ egbògi ni yẹ̀pẹ̀? Ṣé kìí ṣe òògùn ni? Lọ́wọ́ àwọn iṣẹ́ tí wọ́n fi yẹ̀pẹ̀ ṣe láyé táwa yìí. Wàá débi, wàá débò míì, iyẹ̀pẹ̀ ni wọ́n fi ṣáájú. Wọ́n á ní kó lọ bu yẹ̀pẹ̀ ọjà wá, kó lọ bu yẹ̀pẹ̀ ọ̀nà oríta mẹ́ta wá, wọ́n á fi ṣiṣẹ́ fún ẹ, ọ̀nà àdèlà. Iyẹ̀pẹ̀ ni. Jésù lè mú yẹ̀pẹ̀ ó fi ṣe amọ̀ sójú. Ṣé Jésù mú nǹkan mọ́ ni? So wo ẹ sọ fún gbogbo àwọn onígbàgbọ́, mùsùlùmí ò kírísítẹ́nì, tó bá ti mọ̀ pẹ̀lú òye, tó mọ̀ pé kò lè pa òun lára, kò lè pọ́ mẹ́nìkejì ẹ lára, ò ní fi ṣíìtì ènìyàn lọ ṣe. Olúwa lọ́wọ́ sí. Olúwa ò níjọ o. Olúwa ò ṣe Muslim. Ọlọ́run ò ṣe Muslim, kì í ṣe Christian, kì í ṣe Guru Maharaji. Òun ó kàn ó dá ayé yìí ni lóríṣiríṣi. Bóyá dáyé, ó ní mo dá, ó dáyé, ó wọ́ omi sápá kan, ó wọ́ yẹ̀pẹ̀ sápá kan, ó wá dá oríṣiríṣi ewé lóríṣiríṣi tiẹ̀. Bó ṣe dá èèyàn náà nìyẹn lóríṣiríṣi tiwa.
Ó ti di ẹ̀kejì tẹ́ sọ pé Ọlọ́run ò ṣe Guru Maharaji, ṣùgbọ́n Guru Maharaji lòun lọ́lọ́run.
Let me tell you something. Tí wọn náà bá ráyè, ẹ́ táyè bá gbà ẹ́ tó ní mo ṣe ń wọ ẹ̀ níbi tó bá jókòó sí gan, aṣọ ara ẹ̀dọ́ lọ́run. Òtítọ́ mo sọ fún ẹ. Nínú àwọn míì tí mo ṣiṣẹ́ ìwọ̀nba kékeré fún, tí mo ṣiṣẹ́ fún, tọ́lọ́run gbàdúrà wọn, wọ́n ti fẹ́ sọ mí dọlọ́run. Èmi ni mi, èmi mo mọ̀ pé mi gbọ́dọ̀ pín glory pẹ̀lú Ọlọ́run. Èmi ni mo reject ẹ̀. So tágbára bá gùn ẹ́ dé stage kan, wàá pera ẹ lọ́lọ́run. So èèyàn ní gbogbo wọn. Èèyàn, everybody.
Ẹ̀rọ ara lè lu èèyàn.
Ara lè lu èèyàn. Jésù ni mo wá pa tara àti nípa ti ẹ̀mí. So
Ẹ bá wa ṣàdúrà fún gbogbo orílẹ̀-èdè lápapọ̀.
Bàbá mi àti Ọlọ́run mi, mẹ́ta lọ́kan jìnlẹ̀ fẹ́, mo forílẹ̀-èdè Nàìjíríà lé ẹ lọ́wọ́, bá wa tún ṣe. Àwọn olórí wa, Bọ́lá Ahmed Tinubu, ọgbọ́n ìmọ̀ àti òye ta fi ń ṣe nǹkan tó fi ń dára, bá a gbé wọ́. Gbogbo àwọn gómìnà, àwọn mínísítà, gbogbo àwọn tó ń bá ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọgbọ́n tó ń fi ṣe àti ìmọ̀ tó máa fi ṣe tí ìlú ayé máa tùbà, tó máa tùṣẹ, tí gbogbo nǹkan máa lọ láìlọ dáradára, ní orúkọ Jésù, bá wa ṣe fún wọn, fún wọn lọ́gbọ́n, fún wọn lóye. Orílẹ̀-èdè Nàìjíríà, má jẹ́ kí ogun wà, má jẹ́ kí ìyàn wà, ṣàánú fún wa. Gbogbo ẹ̀yin náà tẹ ń interview mi, á dára fún yín. Gbogbo ẹ̀yin tẹ wà ń bì, á dára fún wa. Gbogbo ìjọ pátá, á dára fún wa o. Jésù olùfàmọ̀nà sẹ́dọ̀ Ọlọ́run wa. Àmín, àmín. Praise the Lord.
Láti alẹ́ rẹ ni tó fẹ́ wá sí ìjọ ìyàbí tó fẹ́ pè yín lórí aago.
Yes, ẹ bá fẹ́ pè mí, aago, who is the secretary? Ẹ yá máa pè é.
070.
0 7
0 0 ẹ 070.
070. 37.
37.
27.
27.
83.
83.
28.
28. Lẹ́ẹ̀kan sí.
070.
070.
37.
37.
27.
27.
83.
83.
28.
28.
Àti débi ìbànúkọ láti Ìyànà Ìpájà.
Ah, tó bá ti dé Ìyànà Ìpájà, sọ pé òun lọ sí Akíòkú, bọ́lẹ̀ ní Bákú bus stop, sọ pé òun lọ sí Kóṣòro, wọ́n á gbé ẹ níbi tá a bá wà church.